Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa sórí ètò GCK ojoojúmọ́ tòní. À ń wo ọgbọ́n tó wà nínú yíyẹra. Tí o bá ń rìn nínú ẹ̀ṣẹ̀, ó sàn kí a sá kúrò nínú rẹ̀, kí a sì wá ọ̀nà olùgbàlà. Ó sàn kí a kúrò lọ́nà ìparun, kí a tọ ipa òdodo. Ọ̀nà méjì ló wà, o sì gbọ́dọ̀ mú kan. Èwo ló mú níbẹ̀? Ọ̀nà wo ló fẹ́ tọ̀? Ṣé ọ̀nà ìyè ni tàbí ọ̀nà ìparun? Jẹ́ ká tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe ń kọ́ wa ní ọ̀nà tí a lè fi yẹra.
À ń wo Àìsáyà orí 65, mo ń ka ẹsẹ̀ 6. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i, ẹ pè é nígbà tí ó wà nítòsí. Olúwa ó ń fún wa ní ọ̀rọ̀ ọgbọ́n. Àwọn èèyàn kan wà tí wọn kò jẹ́ ọlọ́gbọ́n, wọn á wí pé lọ́la ìhó ṣe, ọ̀la ìhó wá Olúwa, ọ̀la ìhó ké pe orúkọ Olúwa. Olúwa sọ pé lónìí, òní lónìí, ọ̀la ọ̀dẹ́ ẹ lójú, o ò sì lè sọ ní tó gbogbo tó lè ṣẹlẹ̀ ní ọ̀la. Má jẹ́ kí èṣù kó rẹ́ ọ jẹ, má jẹ́ kí èṣù kó tàn ọ́, kó wá sọ di ọjọ́ mìíràn. Òní ni ọjọ́ tìrẹ. Ṣé mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Òní ni ọjọ́ tìrẹ o, yóò ṣẹlẹ̀ nísinsìnyí nínú ayé rẹ. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i. Ẹ wá nígbà tí ẹ lè rí i. Nígbà wo? O ti gbọ́ àwọn ẹ̀rí nípa nǹkan tí Ọlọ́run ń ṣe níhìn yìí àti ní àwọn ibòmíràn. O lè rí i nísinsìnyí, o sì wà láàyè báyìí, o sì mí nísinsìnyí, o sì ní ìfẹ́ ọkàn nínú ọkàn rẹ nísinsìnyí wípé o fẹ́ ìfọwọ́kàn Olúwa, o sì fẹ́ agbára ìsọnidọ̀tun rẹ̀ kó bẹ̀rẹ̀. Àkókò náà nìyí, àkókò tí gbogbo èèyàn ń retí, tí gbogbo èèyàn ń gbàdúrà, tí àánú Ọlọ́run ń sàn, tí agbára Ọlọ́run tó sì ń farahàn lọ́nà ńlá. Àkókò rẹ nìyí. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i, nígbà tí oore ọ̀fẹ́ Ọlọ́run wà lárọ̀ọ́wọ́tó, tí Olúwa sì ń pè, tó ń pè ọ́ pé wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì jẹ́ wúwo lé lórí, èmi yóò sì fún ọ yín ní ìsinmi. Ìgbà náà nìyí, ìgbà tí àwọn ìlérí Ọlọ́run tó sì wà lárọ̀ọ́wọ́tó fún ẹ. Ó ní ẹnikẹ́ni tí ó bá sá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Àkókò rẹ nìyí. Jẹ́ ọkùnrin ọlọ́gbọ́n, obìnrin ọlọ́gbọ́n, obìnrin tí yóò gba ọ̀rọ̀ Ọlọ́run yóò jẹ́ ọlọ́gbọ́n pé àkókò rẹ nìyí láti gba Olúwa nígbà tí o lè rí. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tí ó wà ní tòsí. Ẹ wo ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkeje. Jẹ́ kí èèyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Jẹ́ kí èèyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ohun tí Ọlọ́run sọ níhìn yìí ó ní pé tí o bá wá Olúwa, ó jẹ́ mímọ́, ó jẹ́ olódodo, ó jẹ́ mímọ́, òun wá Olúwa, wàá kọ gbogbo ohun tó jẹ́ ìrí ẹ̀gbin nínú ọkàn rẹ, nínú èrò rẹ, ní àyíká ara rẹ, ní èyí tí òǹdè tó ti dè mọ́ dì í, gbogbo eléyìí o ò lè dè mọ́ra kó o ní òun wá Olúwa. Wàá kó gbogbo rẹ̀ dànù, wàá sọ wọ́n nù, wàá wá mú ohun tó fi kọ́rùn, tó fi kọ́pá, kó o wá sọ pé òun wá Olúwa. Jẹ́ kí èèyàn búburú kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a rí àwọn kókó wọ̀nyí. Àkọ́kọ́, ọ̀la ti dé tán. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò wípé wọ́n ní àkókò mìíràn. Wọ́n ń fi ìgbàlà wọn dọ́là. Ayé gbẹgẹ́, ó sì kún fún hílàhílo. Kò sí àyè kankan rárá láti rosẹ̀. Ọ̀pọ̀ ń lé ohun ayé, ìgbéga, ẹbí àti iléèwé. Wọ́n gbàgbé olùgbàlà. Ayé wa kúrú o. Ọlọ́jọ́ lè dé lójijì.
Ìkejì, ọlọ́gbọ́n ènìyàn a máa tara ṣàṣà. Ọgbọ́n jẹ́ ìmọ̀ tí a fi ń ṣojúṣe. Ọ̀pọ̀ ló ní ìmọ̀ ṣùgbọ́n tí wọn kò ní ìtara.
Kí ni ọlọ́gbọ́n ó ṣe? Ó rí ìwà ìdíbàjẹ́ àti ìparun ẹ̀ṣẹ̀, ó sì gbé ìgbésẹ̀ ní kánkán láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Kò fàkókò ṣòfò rárá, ó kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́gán torí ó ní ìmọ̀lára wípé Ọlọ́run fẹ́ràn òun, Ọlọ́run sì kún fún àánú pẹ̀lú. Ìkẹta, Kristi yóò ṣàánú fún gbogbo ènìyàn. Tí ènìyàn búburú bá kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, àti ẹlẹ́ṣẹ̀ tó sì kọ ìrònú asán rẹ̀ sílẹ̀, tí ó sì tọ̀ Olúwa wá, Ọlọ́run yóò ṣàánú fún un àti fún Ọlọ́run wa yóò sì fi jì í lọ́pọ̀lọpọ̀. Ẹ̀ṣẹ̀ lóró, ikú sì ní èrè ẹ̀ṣẹ̀. Ó ń ba ìbáṣepọ̀ jẹ́, ṣùgbọ́n bí o bá kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, Ọlọ́run aláàánú wà níbẹ̀, yóò ṣàánú fún ọ, ó sì ní ìgbé ayé ọ̀tun.
Ọ̀pọ̀ rò pé ìgbádùn wà nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ burú, ó máa ń fani gbẹni, yóò gbowó, yóò gba àkókò. Ó jẹ́ yá sáré tọ̀ Jésù wá. Ọgbọ́n ni eléyìí o. Gbé ìgbésẹ̀ ní báyìí báyìí. Kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ kí o sì tọ̀ Jésù Kristi wá.
O kò lè mọ tasẹ̀ àgẹ̀rẹ̀ pẹ̀lú ọtí kó o ti mutí yó kọ́ máa rìn kọ́ máa fẹsẹ̀ kọ́ra wọn kó o wá sọ pé ò ń bọ̀. Ó ní jẹ́ kí èèyàn burúkú ọ̀nà rẹ̀ sílẹ̀. Sìgá àti àwọn tó ń fà tó ń fún ọ ní kánsà, tó ń fún ọ ní àìsàn, o ò lè kó gbogbo eléyìí dání kó o wá sọ pé ìlè fi eléyìí sílẹ̀, ìlè fi yìí sílẹ̀, kó sì wá Olúwa. Jẹ́ kí èèyàn burúkú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Bí o bá sì ti wà nínú ìṣekúṣe, àgbèrè àti panṣágà, tí o sì di àwọn nǹkan ẹ̀ṣẹ̀ ìrẹ́ ìmọ́ra, o ní obìnrin mìíràn, o ní ọkọ mìíràn tó dè mọ́lẹ̀ síbì kan, tó wá sí kó ń wá Olúwa, Olúwa kò ní tẹ́wọ́ gba eléyìí pé kó o wá pẹ̀lú obìnrin àjèjì. Ó ní jẹ́ kí ọkọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Bó o ṣe ń bọ̀ lálẹ́ yìí, ò ń bọ̀. Mo ní ò ń bọ̀ wá sọ́dọ̀ Olúwa lálẹ́ yìí. Ohun gbogbo tí yóò mú ìdájọ́ wá sínú ayé rẹ, wàá kó gbogbo rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, wàá kó gbogbo rẹ̀ dànù, wàá ní Olúwa mo dé. Olúwa yóò tẹ̀wọ́ gbà ẹ́, Olúwa yóò sì dáríjì ọ́, Olúwa yóò sì wẹ̀ ọ́ mọ́. O ò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Jẹ́ kí èèyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ sì kọ ìró inú rẹ̀ sílẹ̀. Ìyẹn ni pé eléyìí ni òdì kejì òdodo, eléyìí ni òdì kejì ìgbé ayé òdodo. Ìgbé ayé rẹ ó doríkodò, ìgbé ayé rẹ nínú àti lóde ó jẹ́ ìrí, ó jẹ́ aláìwà bí Ọlọ́run, ó jẹ́ aláìṣòdodo. Ó ní jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kọ, ẹlẹ́ṣẹ̀ ọkùnrin, ẹlẹ́ṣẹ̀ obìnrin, aláìṣòdodo ọ̀dọ́mọkùnrin, aláìṣòdodo ọmọbìnrin, jẹ́ kí ó kọ ìró inú rẹ̀ sílẹ̀. Èrò àti ète, èrò láti ṣe búburú, èrò láti jalè, èrò láti lọ ṣe tibí tá ti ṣe tọ̀hún, gbogbo àwọn ohun ìkọ̀kọ̀ yẹn jẹ́ kó fi sílẹ̀. Ọlọ́run sì lè rí gbogbo rẹ̀. Gbogbo èrò àìṣòdodo, èrò àìmọ́, èrò àìwà bí Ọlọ́run, kọ gbogbo rẹ̀ sílẹ̀. Ó ní sì jẹ́ sílẹ̀, sì jẹ́ kí ó yí padà sí Olúwa, òun ó sì ṣàánú fún un. Àti sí Ọlọ́run ọba ta ni náà? Mo ní ta lẹni náà yóò ṣàánú fún ọ. Àánú tó mú dáríjì wá, àánú náà yóò tọ̀ ẹ́ wá. Àánú tó mú òmìnira wá, àánú náà yóò tọ̀ ẹ́ wá. Àánú tó mú ìgbàlà wá, àánú náà yóò tọ̀ ẹ́ wá. Àti sí Ọlọ́run wa, yóò sì fi jìn ní ọ̀pọ̀lọpọ̀, yóò fi jìn lọ́pọ̀lọpọ̀. Ìdáríjì rẹ̀ yóò bo gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó ti dá. Bó o ṣe tọ̀ Olúwa wá tó ní Olúwa, èmi nìyí, n kò ní ohun mìíràn ju Kristi tó kú fún mi lọ ní orígi àgbélébùú ní Calvary. Nígbà náà ìgbàlà Olúwa yóò tọ̀ ẹ́ wá ní orúkọ Jésù.
Kristi nífẹ̀ẹ́ ọkàn rẹ, kò kúkú béèrè owó, bẹ́ẹ̀ ni kò béèrè obì lọ́wọ́ ẹnikẹ́ni, àyàfi ìrònúpìwàdà. Ó fẹ́ mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò kí ó sì fi aṣọ òdodo nì wọ̀ ọ́. Gbọ́ ìpè kí o sì tọ̀ Jésù wá lónìí.
Ní orúkọ Jésù Bàbá, a dúpẹ́ nítorí ẹ̀nà Jésù Kristi, Láti jẹ́ olùgbàlà aráyé àti olùgbàlà gbogbo ènìyàn nínú ayé tí yóò bá gbàgbọ́ nínú Jésù Kristi. Àwọn èèyàn tí wọ́n ti farahàn, tí wọ́n ti fi ìṣe sínú ìjẹ́wọ́ wọn, sínú ìgbàgbọ́ wọn, Olúwa, mo gbàdúrà nípa oore ọ̀fẹ́ yín, nínú àánú yín àti nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́rìí pẹ̀lú ọkàn wọn wípé báyìí àti dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ fi ìfẹsẹ̀múlẹ̀ tó dájú sínú ọkàn wọn wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti jẹ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí a ti dárí rẹ̀ jì wọ́n, a ti nù wọ́n nù lórúkọ Jésù. Àti pé oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé ọ̀tun nínú Kristi, ẹ fi fún wọn. Oore ọ̀fẹ́ yìí ẹ fi fún wọn lórúkọ Jésù. Mo sì gbàdúrà, Olúwa, wípé ìjìyà ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá àti ìdájọ́ tí ìbá wá sórí wọn, ẹ mú gbogbo rẹ̀ kúrò kí wọ́n sì di òmìnira pátápátá kúrò nínú ìdájọ́ nísinsìnyí àti títí láé ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Báyìí, gbé ọwọ́ rẹ sókè kí o sì gbé ọwọ́ kejì sí ibi tí o bá ti ní ìpèníjà. Bí o sì gbàgbọ́, Olúwa yóò bu ọlá fún ìgbàgbọ́ tirẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí wípé Jésù Kristi òun nìkan náà ní lánàá, lónìí àti títí láéláé, àti pé ohun gbogbo tá a bá béèrè lórúkọ yìí, mo rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ ìwòsàn sínú ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Nípa nínà tá a nà yín, a mú wọn lára dá. Kí ẹ sì jẹ́ kí ọ̀rọ̀ yín kó wọlé kó sì mú wọn ní ara dá. Olúkúlùkù bí ọ̀rọ̀ yìí ṣe wọnú ara wọn, kí agbára ìmúláradá yóò mú ìdáǹdè wá, yóò mú àmì àti ìyanu wá, yóò mú àlùyọ wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ ṣí, ẹ la àwọn ojú tó fọ́, ẹ mú kí àwọn tó di arọ kó dìde kí wọ́n rìn nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, àwọn egungun tó ti ṣẹ́, ẹ jẹ́ kí wọ́n so papọ̀ kí wọ́n dẹ̀ gba ìmúláradá nísinsìnyí ní orúkọ Jésù. Kánsà jáde, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ pòórá, àrùn kògbóògùn pòórá ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Olúkúlùkù, olúkúlùkù ní iye olúkúlùkù lọ́hùn yẹn, olúkúlùkù níbi gbogbo, mo rán agbára Kristi sínú ayé yín báyìí, àti pé bí ọ̀rọ̀ náà ṣe tọ̀ yín wá, ẹ gbà á, tẹ́ ẹ sì gbà á gbọ́, ẹ gba ìmúláradá yín ní orúkọ Jésù. Olúwa, ẹ fi àmì àti ìyanu tẹ̀lé wọn, ẹ fún wọn ní ìmúláradá, ẹ fi agbára ìwòsàn yín hàn pé ní wákàtí yìí gan ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. O ti rí gbà, mo ti rí gbà. Báyìí wàá fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohunkóhun tó ò lè ṣe látẹ̀yìnwá, dìde báyìí kò bẹ̀rẹ̀ sí í ṣe é, kó nípasẹ̀ ìgbàgbọ́ ti ara rẹ tó fi sí ìṣe.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní tí ẹ darapọ̀ pẹ̀lú wa. Ó dá wa lójú wípé ẹ ti rí ohun pàtó gbà nínú ìwàásù tòní.
Àti pé ẹ ti gbé ìgbésẹ̀ kan tí ó yọrí sí ìgbàlà. Mo gbàdúrà pé Ọlọ́run á dì yín mú. Ó fẹ́ fi eléyìí tó yín létí wípé lóòrèkóòrè la máa ń na àwọn ìwàásù wọ̀nyí sórí afẹ́fẹ́ ní àǹfààní àti darapọ̀ ní gbogbo àkókò láti yẹ ègé ọ̀tún láti yẹ̀ ẹ́ wò. Bákan náà, à ń fi àkókò yìí pè ọ́ sínú ìsọjí kárí ayé ti èyí tí ń bọ̀ lọ́nà yìí. Jẹ́ ẹni tí ń fojú sọ́nà, ó sì dá mi lójú wípé wàá rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀.